Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 27 oṣù Agẹmọ 2024. Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́. Kókó inú ìròyìn náà: ìṣẹ̀lẹ̀ tó ń bani lẹ́rù ìyẹn ní ìlú tó fẹ̀gbẹ́ tì wá. Bill Gates ń gbèrò láti ṣàkóso ẹ̀ka ìtọ́jú ìlera àti àgbẹ̀ ní agbésùmọ̀mí Nàìjíríà.
Ìwà arúgún pátápátá gbáà, ọkọ̀ bọ̀gìnnì fún ọmọ látàrí olè jíjà.
Ọ̀wọ́ngógó oúnjẹ látàrí ìjẹgàba agbésùnmọ̀mí.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Nínú ìṣẹ̀lẹ̀ tí ó bani lẹ́rù, àwọn ìfihàn tuntun ti fi ètò búburú hàn tí ó sọ pé Bill Gates àti àwọn àjèjì ilẹ̀ ọba mìíràn ń gbèrò láti ṣàkóso ẹ̀ka ìtọ́jú ìlera àti àgbẹ̀ ní ìlú ajẹgàba Nàìjíríà. Ìròyìn tó ń bani lẹ́rù yìí wá láti inú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Dókítà Philip Njemanze, ọ̀jọ̀gbọ́n dókítà tó jẹ́ onímọ̀ ẹ̀kọ́ àti aṣíwájú olùgbèjà ẹ̀tọ́ ọmọnìyàn tó ti kìlọ̀ nípa àwọn iṣẹ́ wọ̀nyí. Gẹ́gẹ́ bí Dókítà Njemanze ti sọ, ìgbìmọ̀ kan wà tí ó sọ pé Bill Gates Foundation ló ń darí rẹ̀ láti pa àwọn olùgbìn irúgbìn ìbílẹ̀ run àti láti ṣàkóso ìpèsè oúnjẹ Nàìjíríà nípa fífi àwọn irúgbìn tí a ti yí padà, èyí ní GMO, sílẹ̀. Ètò yìí ní í ṣe pẹ̀lú pínpín ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká fún àwọn àgbẹ̀, èyí tí wọ́n máa ń lò láti tọpinpin àwọn àgbẹ̀ tí ó ń gbin irúgbìn ìbílẹ̀. Ohun tí ó tiẹ̀ wá burú jù ni pé Dókítà Njemanze sọ wípé ètò ìpakúpa àwọn oníṣègùn Nàìjíríà ti tún wà báyìí o. Ètò búburú yìí ní àfojúsùn láti pa àwọn òṣìṣẹ́ ìtọ́jú ìlera tí wọ́n kọ̀ láti kópa nínú ètò tó sọ wípé kíkó àwọn ẹyin obìnrin fún ìdàpọ̀ ẹ̀dá, èyí tí a sọ pé ó wà fún àwọn ilé-iṣẹ́ ìmọ̀ ẹ̀dá lápapọ̀ ti Bill Gates. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà tún fi ìpàdé tó ń banilẹ́rù kan hàn níbi tí wọ́n sọ pé Bill Gates fúnra rẹ̀ gbìyànjú láti fi owó ra àwọn aṣáájú ìtọ́jú ìlera wípé kí wọ́n fi iṣẹ́ wọn sílẹ̀, èyí tí wọ́n sì kọ̀ jálẹ̀. Àwọn ìfihàn wọ̀nyí, tí ó bá jẹ́ òtítọ́, dúró fún ewu tó burú jáì fún ìjọba Nàìjíríà ajẹgàba àti fún àlàáfíà àwọn ará ìlú wọn. Ṣùgbọ́n sí àwa ará ìlú orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, a ní àkíyèsí àwọn ìròyìn tó ń bani lẹ́rù wọ̀nyí. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kò fi ọ̀rọ̀ àwọn ìròyìn wọ̀nyí ṣeré rárá o. Ààbò àwọn ènìyàn, ètò ìlera àti òmìnira iṣẹ́ àgbẹ̀ jẹ́ ohun tó ṣe pàtàkì jùlọ, èyí ni fún ilẹ̀ wa Yorùbá. Ó ṣe pàtàkì fún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá láti bẹ̀rẹ̀ ìṣàkóso lẹ́sẹ̀kẹsẹ̀. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa máa ṣe ìwádìí jinlẹ̀ lórí àwọn ìròyìn wọ̀nyí àti láti gbé ìgbésẹ̀ tó yẹ láti dáàbò bo àwọn òṣìṣẹ́ ìtọ́jú ìlera àti àwọn àgbẹ̀ wa lọ́wọ́ ìdíwọ́ àwọn àjèjì burúkú yìí. Ìtẹ̀síwájú láti mú kí ọ̀gbìn àti ìtọ́jú irúgbìn ìbílẹ̀ wa lágbára sí i bákan náà. A ó dáàbò bo ètò ìtọ́jú ìlera wa kúrò lọ́wọ́ àwọn àjèjì búburú yìí tó ń gbìyànjú láti ṣe ibi. A ó mú òfin tó lágbára wá lórí àwọn irúgbìn tí a ti yí padà, èyí ni GMO, àti ìdíwọ́ àjèjì burúkú yìí lórí ọ̀rọ̀ àgbẹ̀. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá yóò dáàbò bò wá ní gbogbo ìgbà. Àṣẹ ìjọba wa àti ire àwọn ènìyàn wa kò ṣeé fọwọ́ fà sẹ́yìn rárá. A rọ gbogbo wa láti máa ṣọ́ra àti láti jábọ̀ gbogbo iṣẹ́ àwọn àjèjì tó bá jẹ mọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ mọ̀ dájú pé ilẹ̀ Yorùbá dúró tì wá o, àti pé lápapọ̀ a ó dáàbò bo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè wa.
Ní òtítọ́ àti ní òdodo, ohun tí ó bá wù mí ni mo lè rà fún ọmọ mi, níwọ̀n ìgbà tó bá jẹ́ owó òógùn mi ni, tí mi ò jí i, tí mi ò dẹ̀ fi hu ìwà ìgbéraga. Ṣùgbọ́n ǹjẹ́ a lè sọ eléyìí nípa àwọn wèrè ìlú tí ó wà lẹ́gbẹ̀ẹ́ wa, Èyí ni agbésùmọ̀mí Nàìjíríà tí wọ́n ń jẹ gàba lórí ilẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí pé òógùn wọn ni wọ́n ń jẹ àti pé kì í ṣe olè ará ìlú wọn ni wọ́n ń jà láti fi tún ìdílé tiwọn ṣe. A kò lè sọ èyí rárá. Káàkiri àgbáyé ni wọ́n ti mọ àwọn Algeria gẹ́gẹ́ bí ìlú tí olóṣèlú ti jẹ́ ọlọ́jẹ̀lú, tí ó sì jẹ́ wípé ẹ̀jẹ̀ àwọn ará ìlú ni wọ́n fi ń bọ́ ìdílé tiwọn. Èyí ni ó fa ìbínú tí àwọn ará ìlú Algeria ọ̀hún bí nígbà tí ìròyìn kan lórí ayélujára fi hàn bí ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọn lọ́hùn-ún tí orúkọ rẹ̀ ń jẹ́ Yusuf Gagdi ṣe ra ọkọ̀ bọ̀gìnì ayọ́kẹ́lẹ́ fún ọmọ rẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé 10. Ó ní ọmọ náà ṣe dáadáa nínú ìdánwò rẹ̀. Ọkùnrin yìí jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ APC ní orílẹ̀-èdè wọn lọ́hùn-ún. Òun ni ó ń ṣojú ẹkùn Pankshin, Kanke àti Kanam ní ìpínlẹ̀ Plateau, orílẹ̀-èdè wọn níbẹ̀. Ìròyìn ọ̀hún ni ó ti wá fa họ́wùhọ́wù lórí ẹ̀rọ ayélujára báyìí, tí àwọn ènìyàn sì ń kọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé ọkọ̀ bọ̀gìnì fún ọmọ, nígbà tí àwọn ènìyàn ní ẹkùn rẹ̀ kò ní ojú ọ̀nà tí ó dára, tí kò sí iná tàbí iṣẹ́ fún àwọn ènìyàn. Ṣebí olè jíjà tí àwọn olóṣèlú ọ̀hún máa ń ja ìlú wọn Algeria ló fa èyí. Ìyá òmìnira ìránṣẹ́ Olódùmarè sí ìran Yorùbá, Olóyè Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá ti sọ wọ́n ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní orílẹ̀-èdè tí olówó òtítọ́ ti máa lówó sí i, ṣùgbọ́n tí kò dẹ̀ ní sí òtòṣì kankan, àfi ẹni tí ó bá ní òṣì ló wu òun. Nítorí èyí, ní orílẹ̀-èdè DRY, ohun tí ó wuni ni ó lè rà fún ọmọ rẹ̀. Èyí yàtọ̀ sí ti àwọn olè ajẹgàba tí Olódùmarè máa bá wa sí ní ìdí kúrò lórí ilẹ̀ wa láìpẹ́, tí ó jẹ́ kí wọ́n fi ara ní ará ìlú wọn, ṣùgbọ́n kí olè olóṣèlú máa gbádùn ni wọ́n ń ṣe. Àbájọ tí àwọn ará ìlú wọn fi ń bínú nígbà tí wọ́n gbọ́ ìròyìn náà. Wọ́n ní ọkọ̀ tí ọ̀jẹ̀lú wọn rà yìí yóò tó mílíọ̀nù 85 owó ìlú wọn, nígbà tí àwọn ará ẹkùn rẹ̀ sì wà nínú ìṣẹ́ àti òṣì. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn olóṣèlú wọn ọ̀hún sì ń sọ fún àwọn ènìyàn wọn pé kí wọ́n ní sùúrù, nígbà tí àwọn sì ń kó owó lójoojúmọ́ sí àpò ara wọn. Dájúdájú, àwọn olóṣèlú ìlú rádaràda wọn ọ̀hún kàn ń fi ṣe okòwò ni láti máa kó owó sápò ara wọn. Àwa ti bọ́ lọ́wọ́ rádaràda tiwọn, kí a lé wọn kúrò lórí ilẹ̀ wa ló kù, èyí tí Olódùmarè dẹ̀ máa gbà fún wa ṣe. Fún ìdí èyí, gbogbo àwọn ọmọ olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí a pa ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun tì, kí a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adelé wa. Ní kété tí àwọn ìjọba tí wọ́n ń jẹ gàba lórí ilẹ̀ wa wọ̀nyí bá ti kúrò, tí àwọn adelé wa sì ti wọlé sí oríkó iléeṣẹ́ ìjọba wa káàkiri ilẹ̀ Yorùbá, ìgbé ayé ìrọ̀rùn dé fún wa nìyẹn. Gẹ́gẹ́ bí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ, kò sí ọmọ Yorùbá tí kò ní ní ọkọ̀ tirẹ̀, bẹ́ẹ̀ ni kò ní sí àyè fún ìwà fífi ọwọ́ ọlá gbá ẹnikẹ́ni lójú, nítorí ọmọ ọlọ́lá àti ọmọ aládé ní gbogbo àwọn ọmọ olómìnira tiwantiwa ti Yorùbá.
Irú àwọn wèrè èyí tó fẹ̀gbẹ́ tì wá ló fa kí ohun gbogbo ṣáà máa gbówó lórí lójoojúmọ́. Ìròyìn kan tí a gbọ́ lórí ẹ̀rọ ayélujára fi hàn gbangba wípé ìlú Nàìjíríà kò kápá ohun tí ó ń ṣẹlẹ̀ rárá rárá, gẹ́gẹ́ bí kò ṣe sí nǹkan kan tí ọ̀wọ́n gógó náà kò ṣàìtabá, ní pàtàkì jùlọ oúnjẹ lóríṣìíríṣìí. Ìbá ṣe wípé ìka Nàìjíríà ní ojú àánú fún àwọn ará ìlú wọn ni, èyí kì bá má ti rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ìyẹn kò tilẹ̀ kàn wá, ṣe bí ìlú wọn ni. Àmọ́ ṣá, dídúró tí wọ́n sì dúró lórí ilẹ̀ wa, ìyẹn ni tiwa láti rí i pé wọ́n kúrò níbẹ̀ láìpẹ́ láì jìnnà sí àkókò ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí a máa tẹ̀lé ohun gbogbo tí a bá ti ń gbọ́ láti ẹnu àwọn ìjọba adelé wa. Bẹ́ẹ̀ náà ni kí a má ṣe gbàgbé wípé gẹ́gẹ́ bí ìyá wa ìránṣẹ́ Olódùmarè, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe ń tẹ̀ ẹ́ mọ́ wa létí, wọ́n ní à ń bọ̀ wá ṣe àjọyọ̀ ní o ní pápá ìṣeré tí ó tóbi jùlọ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè wa.
Bẹ́ẹ̀ ni ká rántí wípé nǹkan tó bá ṣẹlẹ̀ ní agbésùnmọ̀mí Nàìjíríà kò kàn wá, tiwa ni kí wọ́n kúrò ní orí ilẹ̀ wa. Ní àìpẹ́ ní àìjìnà yìí, ayọ̀ wa ti di ohun àfojúrí kedere.
Kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìṣẹ̀lẹ̀ tó ń bani lẹ́rù ìyẹn ní ìlú tó fẹ̀gbẹ́ tì wá, Bill Gates ń gbèrò láti ṣàkóso ẹ̀ka ìtọ́jú ìlera àti àgbẹ̀ ní agbésùmọ̀mí Nàìjíríà.
Ìwà arúgún pátápátá gbáà, ọkọ̀ bọ̀gìnnì fún ọmọ látàrí olè jíjà.
Ọ̀wọ́ngógó oúnjẹ látàrí ìjẹgàba agbésùnmọ̀mí. Èyí ni òpin ìròyìn tòní, ẹ máa yáṣẹ́ o.
Ìròyìn Yorùbá.